Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Ẹni lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ìjọ níjọ́ Àbíkẹ́ Adé. Àbíkẹ́ sáyé ìdájú. Àyà tí ṣẹ́kù ṣẹ́kù Àbíkẹ́. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù. Àbíkẹ́ bó bá jí lówùrọ̀ kó tọ́jú lé. Ìwọ kó bá yẹ lásìkò ní kó fọkànjẹ́ ò máa máa jọ bínú. Tìtorí kí ni ọmọ bíbí rẹ ni wọ́n. Àbíkẹ́ ìyàwó tó bá tọkọ lọ́rùn lójoojúmọ́. Obìnrin tó bá tẹkọ̀ọ́ lọ́rùn lójoojúmọ́. Àbíkẹ́ ó ti ṣíwájú ìyàwó náà á máa gbàdúrà ọkọ ni. Má gbọ́ bá àbọ̀ ọkọ ẹlẹ́nu. Má gbọ́ bá àbọ̀ ọkọ ẹlẹ́nu. Àbíkẹ́ gbogbo ẹbí ẹ̀ kò tọ́jú gbogbo wọn. Ìyàwó làbá kọ àbíró. Àmì. Àbíkẹ́ làbá bọ̀ àbíró. Àyà ti ṣẹ́kù ṣẹ́kù ọmọ dàda. Ìkòròdú ìlú mi ọmọ ìlú kúmẹ́dẹ́ ẹ̀mí ṣẹ́gun dáadáa ọmọ Àbíkẹ́. Olúwaṣẹ́gun Michael. Ọmọ Ìdòwú Fọlọ́runṣọ́ dáadáa òní kojú. Ọmọ tí fẹ́ jọlá. Ìfẹ́ jọlá ní ẹ̀sítà mi níjẹ̀ṣà ìṣúwọ́ṣọ́. Ìjẹ̀ṣà ìṣú mi lẹ́ẹ̀kìtì. Congratulations, wọ́n oríire. Ìwọ àtìyàwó ẹ, ẹ lora yín gbogbogbogbogbò. Bí àwọn tó bẹ́yìn lọ́mọ àmì o. Pẹ̀lú Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Ṣáídàtù tí bá kọ̀ ẹ lọ. Ọlọ́run Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Ayaṣẹ́kù dáadáa Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Ayaṣẹ́kù dáadáa Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Ẹ bó ṣe ń ṣe sùmẹ̀sùmẹ̀ tó ń dákọ̀ lọ́rùn. Àbíkẹ́ ò tí bá kọ̀ ẹ lọ. Èmi lọ́jọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ, ọjọ́ ayọ̀ rẹ. Ọlọ́run, èmi lọ́jọ́ ayọ̀ rẹ, lọ́jọ́ ayọ̀ rẹ, Àbíkẹ́ ọjọ́ ayọ̀ rẹ. Abẹ́kí tọkọ-tìyàwó kọ́ tiẹ̀ try little step.
Wọ́n ló máa la nǹkan ẹ lójoojúmọ́. Kò gbọ́dọ̀ bí tiẹ̀. Nínú dancing competition yìí. Jẹ́rìí jọ ọwọ́ ẹ̀ Àbíkẹ́ Adé. Àbíkẹ́ jẹ́rìí jọ ọwọ́ ẹ̀ Àbíkẹ́ Adé. Ṣáídà tù mí, ṣáídà tù mí. Ṣáídà tù mí. Ọmọ Bọ́lá dùn ní. Ọmọ Kàní ńlá tó ń tó yẹ ṣáídà tù mí. Ọmọ Ọlátúnjí wọ́n máa pè ṣáídà tù mí. Ọmọ Ọlátúnjí làwọ̀ àwà. Àbíkẹ́ jẹ́rìí jọ ọwọ́ ẹ̀ o. Ó kú oríire. Àbíkẹ́ ó kú oríire. Ọlá òbí. Ọlá òbí. Ọlá òbí. Ọlá òbí. Ṣáídà bèbí mi. Ṣáídà bèbí mi. Ọlá òbí. Ìfẹ́ kì í bínú o. Olólùfẹ́ mi kò máa gbọ́dọ̀ já. Òun ló máa ń rán olólùfẹ́ mi gbọ́dọ̀ mi yẹ̀ wò. Kò sí ohun tó dàbí ìfẹ́, ó tún yá. You promise me you be there for me. Ṣẹ́gun, Àbíkẹ́ ló ń sọ bẹ́ẹ̀. You promise me you be there for me. No matter what I do, no matter what they say. You promise me you be there for me. But you promise me you be there for me. But you promise me you be there for me. No matter what I do, no matter what they say. But you promise me you'll be there for me. My dear, olólùfẹ́ mi gbọ́dọ̀ mi yẹ̀ wò. I want to tell you this for real. If I'm being asked to choose it, I'll pick you one and over, over again. And I'm going to Òtútù afẹ́ṣẹ́ pa. Ṣẹ́gun ẹni sanwó kọ́kọ́rọ́ ló ń láya nílé. Èèyàn tí ò sanwó àmọ́dá nìkan sùn àdásùn bàbá. Òtútù afẹ́ṣẹ́ pa. Ṣẹ́gun ti sanwó ìbásọ̀rọ̀. Báwo ni ìyàwó kárẹ̀ wà kó lè wá? Ṣẹ́gun ó ti sanwó ìbásọ̀rọ̀. Báwo ni ìyàwó kárẹ̀ wà kó lè wá? Ìyàwó ẹ kó wálé. Kíyàwó ẹ kó wálé. Ìyàwó ẹ kó wálé. Iye ilé náà. Nǹkan gidi ọmọkùnrin tó bá ti níṣẹ́ lápá ẹgbẹ́ kó lọ láya nílé. Ọmọbìnrin tó bá ti ní nǹkan oúnjẹ sùn wọ́n lé ọkọ. Torí àtètè sùn àtètè jí, ìyá bàbá mi bí mi àníkémi náà bí tèmi. Ìyàwó tí kò wálé. Ìyàwó tí kò wálé. Ó ti sọ ìbásọ̀rọ̀. Báwo ni ìyàwó kárẹ̀ wà kó lè wá? Ṣẹ́gun dàda sọ ìbásọ̀rọ̀. Báwo ni ìyàwó kárẹ̀ wà kó lè wá? Ṣẹ́gun ohun tá a bá fi fún yàn. Tiẹ̀ ní tiẹ̀ tá a bá fi fún yàn. Ohun tá a bá fi fún yàn. Tá a bá fi fún yàn. Ìwọ ló sanwó kọ́kọ́rọ́. Àtọwọ́ ìbá sọ̀rọ̀. Ó kú oríire. Ìyàwó ẹ̀ ó kú oríire. Ó kú oríire. Ó kú oríire. Ó kú oríire. Congratulations. Ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ẹ̀rí mi. Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ẹ̀rí mi. Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ òjò.
Ìjọ ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ìjọ ọmọ òjò. Ẹ̀rí mi, kò sí jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi. Ìjọ ọmọ òjò.
Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ òjò.
Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ òjò.
Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ òjò.
Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ òjò.
Mo fi jọ ẹlẹ́yà lẹ́sẹ̀ mi.
Ìjọ ọmọ òjò.
Ẹ̀ẹ́sà mi.
Àjọ ẹ̀sà mi.
Ẹ̀ẹ́sà mi.
Òṣè ẹ̀sà mi.
Màmá Ṣẹ́gun.
Ẹ̀sà mi.
Màmá Stephen.
Ẹ̀sà mi.
Ẹ̀ẹ́sà mi.
Ẹ̀sà mi.
Ìfẹ́ Ọ̀sẹ̀ wáyà gbogbo kìíní yẹn jáde.
Yóyó bí ìta gbẹlura.
Ó wà NAFDAC approved. Ó wà United Nations compliant. Wọ́n tà á l'Amẹ́ríkà.
Yóyó bí ìta gbẹlura.
Àwọn òyìnbó ta yóyò.
Yóyó bí ìta gbẹlura.
Àwọn òyìnbó ta yóyò.
Yóyó bí ìta gbẹlura.
Èmi sọ ìgbà tí mo rí ní Canada, mo láwọn Nàìjà, àwọn náà àti gbéṣẹ́ wa dé lọ Amẹ́ríkà.
Yóyó bí ìta gbẹlura.
Àtàlẹ́ mi yóyò.
Yóyó bí ìta gbẹlura.
Àlàdé adé, iṣẹ́ yóò mi ò fẹ́fẹ́ ní kọ́kọ́, òkò jàjà kọjá sẹ́yìn Abíọ́lá. Abíọ́lá mi ìsúlẹ̀ mi o. Ìparí ẹ̀ lóde, wọ́n máa ṣàpọ́nlé. Aládé òṣèré pàtàkì lórí bíkà, ibi mo bá ti rí ẹ, èmi yóò máa ṣàyẹ́sí ẹ. Òṣèré pàtàkì. Yóyò, Abíọ́lá, ibi mo bá ti rí ẹ, wọ́n máa ṣàyẹ́sí ẹ. Òṣèré pàtàkì. Abíọ́lá, ibi mo bá ti rí ẹ, èmi yóò máa ṣàyẹ́sí ẹ. Ọ̀rẹ́ ẹni, ẹni ẹni lẹ́ni ẹni. Ibo, wọ́n bá wọn ní oṣù ní dandan kábí dandan bí ní ọmọ ẹlòmíì tẹ́ni-tẹ́ni. Ọ̀rẹ́ ẹ̀ bá wí yé. Àyìnlá mi, wọ́n mọ́jú sáà mi, olóko ńlá. Ó tún kọ́ mi lára mi sí, ó ní my personal person. Ó ní PPP, my personal person. Aláwọ̀ mi tó dà nípa ọmọ ìyá yìí. Owó náà fi ń ṣọ̀rẹ́ nílé ayé. Ẹ̀rọ arówó fi ṣayé. Àìsìkí dada náà fi ń lò pa ó. Ẹ̀yìn arówó fi lò pa. Àìkú balẹ̀ ọ̀rọ̀ òun pẹ̀lẹ́ làásìá o. Làbí jẹ́sẹ̀ owó èèyàn tó bá ṣe wàhálà. Àyìnlá adé, ìwà fífa mú ilé. Ọlọ́run bá fún yín lọ́la àbí àtọ́pọ̀ rẹpẹtẹ. Gbogbo wàhálà ẹ̀ bá ṣe. Èèyàn tó ṣẹ́kù sí, ṣe bó ń bá wọn yóò jọba. Ikú ọ̀nà nípa yìí fún wa àmì ó. Too much. Ìwà fífa mú ilé. Ẹ̀ẹ́dá náà rú ẹ̀ fọmọ àmì ó. Ẹ̀ṣẹ̀ rú ẹ̀ fọmọ. Àwọn pàmò ilé mi lè kìkì. Àwọn ìlànà sọ̀rọ̀ olóko ńlá. Ìgbò mi too much ni. Ọ̀rẹ́ ọmọ bàbá mú ilé. Bàbá ilé mi lè kìkì. Òun bàbá tó ọkọ̀ tí kọ́ la. Lọ́dà kìíní àyíké wọ́n kọ́ ọ́. Personal person, Àyìnlá mi sáà ní. Bàbá ilé mi láyé kìkì. MPP, my personal person. Wọ́n tún forúkọ forúkọ. Ọlá bàbá ọlá òní. Àbíkẹ́ Adé mi o. Àbíkẹ́ Adé mi. Bàbá Àbíkẹ́ Adé mi o. Gani Ọládùnjóyè. Ọ̀nàrẹ́bù Ládùnjóyè. Ó bọ́mọ náà mọ́kọ̀. Ó bọ́mọ náà mọ́kọ̀. Àbùdàní Àkànní Adé mi o. Àkànní Adé mi. Ọkọ̀ Bọ́lá ti bọ̀ Àríkẹ́ Adé mi. Wúwà Àdùnní Adé mi. Àdùnní Adé mi. Àdùnní Adé mi o. Ó fọmọ náà mọ́kọ̀. Ó fọmọ náà mọ́kọ̀. Ọmọ bá rúwọ́ ìjọ ni ó bá mi jọ. Ọlọ́dúnrún ọmọ bá rúwọ́ wà. Ọmọ bá rúwọ́ wà. Ọmọ bá rúwọ́ wà. Ọmọ bá rúwọ́ wà. Ìdìbò Méjì mọ́lọ́. Distinguished Senator Abdulganiu ọmọ Solomon Grace. Gbogbo ẹ̀yin pọ̀lítíkù níjà ẹkú àdúró lókè ẹbí Hamzat mi. Gani wọládùn òjòyè Àkànní Adé. Ó pẹ̀lú yàwó ẹ̀wọ̀ Àdùnní bọ́lábọ́lá. Solomon ní kí ẹ. Grace Ọlárẹ̀wájú Lárẹ̀wájú tí ó ní ìrẹ̀ ọmọ Solomon. Abdulganiu mọ́ kí ẹ. Gbogbo West Senatorial District ó kọ́ yẹn sápò òmùdání. Lábẹ́ àsíá bàbá wa. Àkànní aṣíwájú. Àkànní ọmọlódòdè. Ilé lọ́wọ́ ẹ ló wà. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Ọkọ̀ ló ń kẹ́ àlájà. Ilé lọ́wọ́ ẹ ló wà. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Ọlọ́rẹ̀wájú Gàníù. Ìwà ló jẹ́ bẹ́ẹ̀ ló fi kó gbogbo ló mọ́ra. Gòs ilé lọ́wọ́ ẹ ló wà. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Ilé lọ́wọ́ ẹ ló wà. Ọmọ Sálọ́mọ́nù Gani mi. Lárẹ̀wájú Sálọ́mọ́nù Gani mi. Ọlọ́mọge sí. Yẹmí ọmọ tani. Ìkọ́mi ọ̀nà ẹ̀bùn nílùú Àbújá. Àbújá straight. Owó ọkọ̀ yẹn sí bẹ́bí. Tàòfíkì mọ́ kí ẹ. Àbújá lọ́mọ rẹ̀. Adúpẹ́ fọ́ ọlọ́wọ́n bá. Gbogbo ẹ̀yin pọlítíkù lídà ẹ̀kú àdúró lójì. Abdulganiu Akọni Ọlátọ́dún òjòyè ọmọ Hamzat mi. Ọmọ lídà mọ́ kí ẹ. Senior, junior, junior member, senior member, omi títì 4x4. Ọ̀gá yìí. Adéwùmí, ọmọ kí sọ yà gbogbo tí mo ń sọ yẹn wé ẹsẹ̀ kó mú dání. Ó sún àdúrà wa ti gbọ́. Ó sùn mi, ó sùn mi. Ó sùn mi, ó sùn mi. Ọ̀rẹ́ ṣọba dé, ṣọba dé, Yẹn wà láì mo fọlọ́hùn búra ara bá mi. Mo fọlọ́hùn búra ara bá mi. Ó sọ àmì, ó sọ àwọn ṣọba dé, ṣọba dé. Osman incoming honorable. Osman Bushi one incoming honorable. Osman gbogbo yẹn kú àdúrótì Gani Ọládùnjọ Osman òun àti Bọ́lá ẹkú àdúrótì Osman. Ó kí yín ẹkú àdúrótì Ọládùnjọ ṣọba dé. Òyìnbó ní kàtàkìlà. Òyìnbó ní kàtàkìlà. Káyọ̀dé, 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 Káyọ̀dé. Òyìnbó ní kàtàkìlà. Number one, òyìnbó ní kàtàkìlà. Káyọ̀dé. Ọ̀rẹ́ Osman Kẹ́sìdà. Ọ̀rẹ́ Osman Káyọ̀dé. Gbogbo yẹn kú àdúró lójì. Ọ̀làdùnjọyè ti jẹ́ káàdì pẹ̀lú bọ́lábọ́lá Àdùnní Adébí ìbèbí. Abdulrasaki kú náwó àná ó kú oríire. Ọmọ lídà ó máa kú oríire kú lédè bàbá ẹ. Rasaki Àjàlá ọkọ tèjì rẹ ọmọ méjì. Ọlọ́run ọba ẹ̀kú lérò Àjàlá èèyàn dání èèyàn kọ́ ní ọba fẹ́mi kọ́ ní ọba fẹ́mi Rọ̀ṣídà tún máa wọlé alága máa wọlé súwìtì Rọ̀ṣídà alága di méjì. Alága wọn sọ okùn ọlá àtàlága ìlú Victoria Island Ayádébájò yóò ṣe pẹ̀lú Rọ̀ṣídà yìí Adúrasídà tó súwìtì Rọ̀ṣídà.
Obi.
Onípele lọ́dún alágbàjà lọ́gbọ́n. Onípele lógún alágbàjà lọ́gbọ́n. Oníṣàngọ̀rọ̀ lẹ́dọ̀tà ògùn bí mo ṣe wí. Ẹ bá ṣe jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ ìrora o.
Òní ẹ̀jẹ̀ jẹ́jẹ́ ìrora o, ẹ̀rọ rẹ̀ ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ ìrora, ẹ̀tọ́ wọn máa ṣe. Kápọ́mọ́ kẹsẹ̀ yọ, kò sì tún máa wọlé o.
Ìmọ̀lẹ́ o, lókùtù pẹ́lẹ́.
Ẹ ṣe jẹ́jẹ́ ìrora o, ẹ̀rọ rẹ̀ ṣe jẹ́jẹ́ o, ṣe jẹ́jẹ́ ìrora, ẹ̀tọ́ wọn máa ṣe. Kápọ́mọ́ kẹsẹ̀ yọ, kò sì tún máa wọlé o.
Ìmọ̀lẹ́ o, lókùtù pẹ́lẹ́.
K1 the ultimate, the cornerstone. K1 the ultimate, the cornerstone. For music in general, K1 the ultimate, the cornerstone. K1 the ultimate, the cornerstone. For Fuji music, the cornerstone. K1 the ultimate, the cornerstone. Èmi ẹ̀yọ́ bàbá ara bí. Bàbá ọba ní wọ́n ṣe o. Bàbá bèbí sẹ́dá. Ìbọn náà ọba ìbẹ́ ni ọ́. Àdàṣe ní ìmọ̀ ìbà ọgbọ̀dọ̀ mọ́. Olúwa ayé òní fújì araba bí. Bí gbogbo gbogbo bá ń lé ní lóòkọ̀ ìdè. Kì í ṣe bí ìpa àkọ́kọ́ ayé ẹ̀jẹ̀ mú. K1 the ultimate, the cornerstone.
K1 the ultimate, the cornerstone.
Orí èmi náà kọ́ orí Wàsíù mi ni. Àìdí arábá mi olówó yẹlúmọ́. Ṣàṣeyàn ní ìfẹ́ ní ilẹ̀ bàbá sílé. Ẹ̀rú bàbá ní ìfẹ́ ní lójú ẹni. Kéwàá ní ọtí mi sàrà bá bí. NPP Àyìnlá. NPP Àyìnlá mi sáà ní. My personal person, Saliu, àwọn ọmọ bàbá mú ilé. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, ọ̀rẹ́ kì í yọ̀rẹ́. Olóríire méjì kọ̀ọ̀kan jọ ń bá ara wọn ṣe. Pẹ̀sọ́ ìrántí àtàyè alálùmọ̀lẹ̀ ọlọ́run ọba fẹ́. Ọ̀rẹ́ bí èṣù, èṣù bí èèyàn. Gbogbo ìpàdé ayé máa ń jẹ́ ọlọ́run ò ní mú wọn lágbára àyà rẹ̀. Too much. Ọlọ́run ẹbí tọ́jà ìbò kó máa ṣe iṣẹ́ mímọ́. A ó máa ṣọ̀rẹ́ báwo ilé, a ó máa ṣọ̀rẹ́ ọ̀rẹ́ lọ́kọ́ lọ́wọ́ bá ọkọ̀ ṣe. Sáré ògbọ́n bí mo ti rí. A ó máa ṣọ̀rẹ́ àyílá o, a ó máa ṣọ̀rẹ́ ọ̀rẹ́ lọ́kọ́ lọ́wọ́ bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.